Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Ó ti ṣẹlẹ̀. Ṣẹ́rí, Báíbù ní ọ̀rọ̀ ẹ̀rí láti ẹnu méjì sí mẹ́ta, a ó fìdí òtítọ́ múlẹ̀. Bẹ́ẹ̀ ni o, òun ni ọ̀rọ̀ tá a tún gbé wá bá yín lénìí yìí. Bẹ́ẹ̀ ni o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí ìbẹ̀rùbojo ti dé. Bẹ́ẹ̀ ni o, ìbẹ̀rùbojo ó ti dé nítorí àwọn àgbà wo wọ́n ti ránṣẹ́, wọ́n ti sọ̀rọ̀. Ìyẹn àwọn àgbà wo tó ń fasẹ́ mọ́mi, wọ́n ti ránṣẹ́, wọ́n ti sọ̀rọ̀. Kódà wọ́n ti jẹ́ kó yé wa pé dandan dandan ní o, orílẹ̀-èdè Yorùbá Nation ó máa wá sí ìmúṣẹ. Wọ́n ti jẹ́ kó yé wa pé ó ti wà nínú àkọsílẹ̀ pé kódà Ọlọ́run gan ti kọ wípé Yorùbá Nation máa wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa, wọ́n jẹ́ kó di mímọ̀ pé èmi ni Kìrìsìtẹ́nì o, èmi ni Mùsùlùmí o, gbogbo wa Ọlọ́run kan náà là á sìn, Ọlọ́run kan náà là jọ ń bọ. Ìdí tó fi jẹ́ pé tá a fi sọ wípé ọ̀rọ̀ látẹnu ẹlẹ́rìí méjì sí mẹ́ta, tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn àáfàá ti sọ̀rọ̀ tó ti sọ pé àní Yorùbá Nation ó máa wá sí ìmúṣẹ. Bákan náà àwọn pásítọ̀ wọ́n ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n sọ pé Yorùbá Nation ó ti jẹ́ nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí. Lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe la wà nítorí ìṣẹ̀ṣe làgbà. Ẹ ká lọ ilé bàbá wa Olúwo àgbáyé. Bẹ́ẹ̀ ni o, ibẹ̀ ni a wà nítorí bàbá gan sọ̀rọ̀, ìyẹn Olúwo Aníyìkáyé. Kódà bàbá wa Olúwo Aníyìkáyé wọ́n máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ débi-débi pé wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ nípa bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ bàbá wa Professor Banji Akíntóyè. Kódà Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, ọ̀rọ̀ wọn gan ò gbẹ́yìn. Kódà bàbá fi jẹ́ kó yé wa wípé lọ́wọ́lọ́wọ́ báyìí sápá level ló ń bá Nàìjíríà fínra. Bẹ́ẹ̀ ni, nítorí ọ̀dá owó ló wà ń ta sí, òun ló ń bá Nàìjíríà fínra. Tó bá dẹ̀ ti jẹ́ pé owó tí wọ́n nílùú, ṣẹ̀dẹ̀ mọ̀ pé àìsàn tó bá dé bá ojú, ó ti dé bá imú. Tó túmọ̀ sí pé ohun tó bá ti ń ṣẹlẹ̀ sílùú, ó di dandandan yóò mọ ṣẹlẹ̀ sí àwọn ará ìlú náà. Ìdí rèé tó fi jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá fi ń jẹ́ kó yé wa pé ọ̀nà ojútùú sí gbogbo rògbòdìyàn yìí ju pé àfi ká ké pe Elédùmarè. Bẹ́ẹ̀ ni o, pé ká ké pe Elédùmarè ni o, nítorí wípé òun nìkan náà ló lè gbà wá nínú gbogbo rògbòdìyàn, nínú gbogbo làásìgbò èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Wípé àṣẹ rí lọ́wọ́ yìí o, gbogbo everybody ni ìyẹn dé bá, gbogbo everybody ni ìyẹn dé bá o, kò kí ń ṣe èèyàn kan. Nítorí wípé ohun tó ń ṣẹlẹ̀ gbogbo ìlú pátápátá ni wọ́n ń dojú kọ. Àbí ṣé ẹ ti rí pé àìsàn kan náà tó ti lè ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ló happen sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Bàbá jẹ́ kó yé wa pé lọ́wọ́lọ́wọ́ báyìí Ọlọ́run tún ṣa àwọn ènìyàn kan pàtàkì, àwọn ẹ̀dá kan tí a lè pè ní òrìṣà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tún ṣà wọ́n dá sórílẹ̀-èdè alààyè láti tún dìde àti láti jà fún àwọn ènìyàn. Tó túmọ̀ sí pé àwọn tí ó jẹ́ pé wọ́n ń dìde fún òmìnira ilẹ̀ Yorùbá, fún òmìnira Odùduwà, a lè pè wọ́n ní àwọn tí òrìṣà tó dá sí orílẹ̀ wa. Ara wọn tí òrìṣà sì dá sí orílẹ̀-èdè Yorùbá, òun náà ni bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá.
Owó baba Dami, ẹkùn ọkọ̀ Fúlàní. Bẹ́ẹ̀ ni ara wọn náà sì tún ni bàbá wa Professor Banji Akíntóyè, nítorí pé orí ló dìídì select wọn, orí ló dìídì ṣà wọ́n tó fi wọ́n síbẹ̀. Kì í ṣe nípa ti oyè tàbí nípa ọjọ́ orí, bí kò ṣe pé nípa nǹkan tí orí fi rán ni. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ogúnlọ́gọ̀ èèyàn ni ó ti gbìyànjú láti tọrú ìlànà tí ọmọ Adéyẹmọ ń tọ̀, tó jẹ́ wípé ikú ti mẹ́mìí wọn lọ. Ṣùgbọ́n tí olóyè Ìgbòho ṣà, kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Irú kí ni wọn ò tí ì ṣe sí bàbá tán láti fi lè rí pé àwọn mú olóyè Sunday Ìgbòho ṣà? Irú àrà wo ni wọn ò tí ì dá tán? Ṣé èyí tí wọ́n fi lọ sílé wọn tó fi lọ ká wọn mọ́lé ni, tàbí èyí tó jẹ́ pé wọ́n tún fi pa Àdògán? Ṣùgbọ́n nínú ẹ̀ náà, Ọlọ́run kó wọn yọ. Kẹ́ ẹ lè mọ̀ pé ara àwọn tí orí ṣàdá ni, kẹ́ ẹ lè mọ̀ pé orí ló ṣà wọ́n dá. Bákan náà dẹ̀kẹ̀rẹ̀, kò dẹ̀ sí ẹni tí orí ṣàdá tí ò ní ní ìdojúkọ lọ́tùn lósì. Bẹ́ẹ̀ ni o, ara àwọn ìdojúkọ wọn ni olóyè Adéyẹmọ ti ń borí ẹ. Ara àwọn ìdojúkọ náà lọmọ Adéyẹmọ ń borí. Ìdí nìyí tá a fi sọ pé ẹni tọ́lọ́run bá ti gbà fún, ẹ wò ó, ẹ jẹ́ ká gbà fún, nítorí pé òrìṣà ni lọ́tọ̀. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, bàbá, òrìṣà ni yín lọ́tọ̀, nítorí pé orí ló ṣàyí dá síbẹ̀. Kì í ṣe nípa ọgbọ́n orí tàbí nípa ọjọ́ orí tàbí nípa ìwé, ṣùgbọ́n bí kò ṣe nípa ètò Ọlọ́run, bí Ọlọ́run ṣe tò ó, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún onílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ o. Ẹ jẹ́ ká ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́ ní kíákíá láìpẹ́ yìí, no going back. Bẹ́ẹ̀ ni o, ọ̀kan tiẹ̀ jẹ́ kó wá pé Ààrẹ Gani Adams kò ní interest nínú Yorùbá Nation, ojo ni. Bẹ́ẹ̀ ni, ibi tẹ́ ti mọ̀ pé owó àti òkìkí ló ń wá, kò ṣetán láti jà fún orílẹ̀-èdè ẹ̀. Bẹ́ẹ̀ ni o, Oòduà Nation, no going back, ire ti dé, freedom for Yorùbá Nation. Nítorí àwọn igba irúnmọlẹ̀ náà wọ́n ti fòǹtẹ̀ lù ú. Yorùbá Nation la fẹ́ ní kíákíá láìpẹ́ yìí, no going back. Bẹ́ẹ̀ ni o, orílẹ̀-èdè Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹlẹsẹ̀, a sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá láwọn ní dé, òun máa láwọn ní délé bá. Yorùbá Nation, ó dàbọ̀.